Lọ ẹyin ló sọ, ẹ lè gba búrẹ́dì nìkan, búrẹ́dì wà, ẹ̀wà wà, ìwé èrè bẹ́ẹ̀ ló ti pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin lè máa gbàlá ìfún búrẹ́dì máa ń jẹ. Búrẹ́dì máa ń jẹ. Nígbà tí a bá ń búrẹ́dì ẹlẹ́yọ, ọlọ́mọdé àríwẹ̀ mọ́, búrẹ́dì ni.
Búrẹ́dì.
Bẹ́ẹ̀ ni àwọn àfikún wa.
Òye ní lọ́lọ́dúndín lọ́lọ́dúndín.
Búrẹ́dì ẹ wọ́n ní ẹja délé ká tó bá wí. Pásítọ̀ wọ́n ní ẹja délé ká tó bá wí. Olúfìmọ̀ ni mí bàbá olúfìmọ̀ ni yín. Pásítọ̀ olúfìmọ̀ sólúfìmọ̀ màá náà ni ẹ̀ má fáwọn mídíà láàyè láti wá ṣe gidigidi lọ́wọ́ wa. Kí ló bẹ̀rẹ̀? Ẹ̀yin lórí ọ̀gá, ẹ̀yin lórí lọ́mù. Ọmọ níbi aṣẹ́wó.
Àwọn aṣẹ́wó yẹn dà?
Wọ́n sì kọ̀ bọ́dá ìyá aṣẹ́wó ni wọ́n.
Wọ́n súnmọ́ bí.
Kò ní ìdíkẹ́ sọ fún wọn. Ọ̀gá fẹ́ fún mi lówó ni o. Ọ̀gá fẹ́ fún mi lówó, wọ́n fẹ́ sẹ̀mí lọ́wọ́. Ní ìkẹsàn má sọ̀yìnbó.
A ní ká kí ni o.
Wọ́n kí ni wọ́n lè káàbọ̀.
Ṣé o?
Ẹ dúró bá ẹ lẹ́ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ ṣé ká má kí wọn ni?
Ọ̀gá, mo sọ fún báwọn tí ń làwọn yìí. Mo ní ẹnì kan ọ̀gá tó ní máìkì mo tó ń bá mi ṣe é ṣe ó kọjá àgbèrè o. Nínú àwọn onísọ̀rọ̀ sọ̀rọ̀ tó lọ́wọ́ ti fi ọ̀gá wa o. Ẹ má jẹ́ kó yá ẹni wọn làwọn 400,000 fún mi o. Kò sí kàtó kúrú bẹ́ẹ̀ o.
Ọmọ ìyá mi.
Sá.
Gbogbo bí mo ti ń bá ẹ, ó ti wà lọ́wọ́ ẹ o.
Nínú àwọn olùkọ́ tó lọ́wọ́ ti fi àdúrà ọ̀gá wa.
Àwọn tó lówó lè.
Kí lẹ pè é?
Àwọn tó lówó lè.
Ẹ lè wí. Ẹ mọ́ mọ́ sì sọ lórí ètò ìgbà.
Saheed Olúwàgà, wọ́n lẹ sọ ní àwọn ọmọ ayé wáyé.
Àwọn tó lówó lè.
Ẹ fi gbá lọ́wọ́.
Ọba ló sọ, ó ní olówó bá ṣọ̀rẹ́ olówó wà tó máa ní. Olòṣì bá ṣọ̀rẹ́ olòṣì kò sí yàtọ̀. Bí tálíkà ṣọ̀rẹ́ ọ̀rọ̀ ilé lásán. Kò sí bó ṣe lè lórí ata ẹ̀ ló fà á.
Ó dáa, ó dáa.
Ẹ̀yin ló Ọ̀gá, ẹ̀yin náà lẹ́nu aṣọ táwọn ẹ̀yẹ ra fún wa, àti sanwó dé lọ.
méjèèjì sọ̀rọ̀.
Àkànfẹ́ yà máa kó lórí lọ́wọ́ ní ọlọ́run dárí wa. Ẹ má bínú ọ̀gá. Ẹ má bínú ọ̀gá. Kí tó lọ mílẹ̀ ní ọlọ́run àwọn ọlọ́run àsìkò táwọn yìí. A tún máa bọ́ sí lọ́kọ̀. Ẹ máa sọ fún
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.